Fún Ọlọ́run, ògo ni fún Elédùmarè, ọba adániwáyé, ọba tó pa á mọ́ dàsìkò yìí. Àánú la rí gbà ọ́ pé a wà láàyè, a wà láàyè. Ẹ̀yin òkú, àwa náà òkú, aṣọ aláǹlọ pa tún bọ̀, a tún padà wá. Ọgbọ́n wa kọ́ o, ìmọ̀ wa ò tó bẹ́ẹ̀, àánú la rí gbà ọ́. Pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè àti àlọ́dọ̀ ìjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Liveth Ministry tó wà ní Àdìyànà Wẹ́wẹ́ àti ní Akíọdé ní Ìjòdú Bágàmbí. Lónìí, ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè wa Nàìjíríà là á sọ. Ẹ ti mọ̀ pé May 29, ìyẹn ni ìjọba yóò bọ́ látọwọ́ olórí orílẹ̀-èdè wa Muhammadu Buhari, á bọ́ sọ́wọ́ ààrẹ tuntun, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá sọ pé nǹkan tó fẹ́ bá wa sọ nípa Nàìjíríà, àdúrà pàtàkì fún orílẹ̀-èdè, ìsí àtijọba tó jẹ́ pé sáà tiwọn, àsìkò tiwọn yóò tù wá lára tí a fi rí Nàìjíríà tuntun lò. Nàìjíríà kò sówó kò sépo, ìyẹn á di àfẹ́yìntẹ́gùn fi sọ. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá kí gbogbo àwọn ojú tó wò wá kárí ayé.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ mo rí àánú gbà o. Mo dúpẹ́ mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló ń rí àánú gbà. Èmi dúpẹ́ mo rí àánú gbà o. Mo ṣọpẹ́ mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló ń rí àánú gbà. Amen. Lórúkọ Jésù ni mo gba àdúrà fún gbogbo ojú tó ń rí mi níbikíbi tẹ́ ẹ ti gbé ń wò mí ní àgbáláyé. Àánú tó péye kó bà lé yín, kára kó dẹ̀ yín. Orílẹ̀-èdè Nàìjíríà, mo gba àdúrà fún ẹ. Nítorí pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tán débẹ̀ ibẹ̀ yẹn, tí òrùngbẹ ń gbẹ wọ́n ṣùgbọ́n tómi korò, Ọlọ́run sọ fún ẹni tó wà níwájú nígbà náà, ó ní bu iyọ̀ sínú àwo kó o dẹ̀ dà sínú omi náà. Ó ní Mara dẹ̀ di dídùn. Ayé gbogbo ẹni tó ń wò wá, ayé Nàìjíríà, lórúkọ Jésù, ayé yẹn á dùn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Kí n tó lọ sínú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run kan nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 4, John chapter 4 verse 4. Ó ní, ẹ̀yin ọmọ mi, ti Ọlọ́run ni ẹ̀yin, ẹ̀yin sì ti ṣẹ́gun wọn, nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé. Praise the Lord.
Hallelujah.
Ye are of God, little children, and have overcome them, because greater is that is in you than the that in the world. Praise the Lord.
Hallelujah.
Nǹkan tí wọ́n á fẹ́ sọ, mo dúpẹ́ tí gbogbo àdúrà, ẹ̀bẹ̀, igbe, ìlàkàkà lórí kí ìmọ̀ ibi má ṣẹlẹ̀ lórí Nàìjíríà tí Ọlọ́run tó pa lẹ́nu mọ́, ìyẹn síwájú, torí àwa ò gbogbo ẹ̀, gbogbo nǹkan kọ́ lèèyàn máa sọ ẹ̀rí gẹ́gẹ́ bí wòlíì nínú orílẹ̀-èdè kan. A láti máa gbàdúrà tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì, àáfàá, ẹ̀yin oníbílẹ̀ náà lẹ jókòó kí Nàìjíríà, torí ewu tó wá kọjá yìí, Agbára èèyàn kọ́ o, agbára Ọlọ́run ni o. Ohun táwọn ọ̀bàyéjẹ́ fẹ́ ṣe kò ń ṣe kékeré, but a dúpẹ́. Mo sọ nípa ìdìbò nígbà tán béèrè lọ́wọ́ mi. Mo ní ìdìbò ò sí pé fún ẹnìkan báyìí ló máa wọlé, lucky for the winner. Àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ? Mo sọ pé ìdìbò lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì míì, bóyá Ọlọ́run ló fi hàn, bóyá tara wọn náà dẹ̀ ń sọ, bóyá owó tó dẹ̀ gbé fún wọn ló ń fi ìran hàn. Torọ́ àwọn kan believe pé Ọlọ́run pọ̀, àwọn ọ̀run lèmi mọ̀ púpọ̀, ṣùgbọ́n Ọlọ́run kan ló wà. Ẹlòmíì, àwọn ọ̀run ló ń bá deal, ló ń pè lọ́lọ́run. Bẹ́ẹ̀ tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlòmíì ní ẹnìkan ní ó wọlé, ẹlòmíì ní ẹnìkan ní ó wọlé, ẹlòmíì ní ẹnìkan ló wọlé. Fine, gbogbo yín náà lẹ sọ re. Gbogbo àwọn tó ẹ sọ pé wọ́n máa wọlé yìí, ọmọ Nàìjíríà ní gbogbo wọn. Kò sí ìtó wọlé tí ò jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, kò sí Kútọ́nù láàrin wọn. Ààrẹ ọmọ Bulgaria, àdẹ̀rọ ọmọ South Africa. So àwọn brọ́dà wa, dádì wa, bàbá wa, àwọn náà ní gbogbo wọn. So ọpẹ́ ní fọ́lọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi hàn mí pé lucky for the winner, kò sí seat ẹ fẹ́ yàn kankan, nítorí pé bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Ẹni tó ló dẹ̀ gbégbá orókè náà, ó ti nórí ọ̀fẹ́ níwájú Ọlọ́run rẹ̀. Ó ti dà, ẹnìkan náà ló máa bọ́ sí. Tẹ́nìkan bá kúrò ńbẹ̀, àga ẹ̀ ò lè ṣòfò. Bó tilẹ̀ jẹ́ pé èrò púpọ̀ náà rò kó tó kọjá yìí, wọ́n fẹ́ ká ga ẹ̀ ṣòfò. Àwọn ẹlòmíì gan rò bóyá kí mílítìrì kó tún gbà, oríṣiríṣi iná rò, ṣùgbọ́n Ọlọ́run bá àwọn èṣù jẹ́. Mo wá fẹ́ sọ fún gbogbo wa, mi tí ì fi ọkàn gbogbo ọmọ Nàìjíríà balẹ̀, ní ìfọkàn ọmọ Nàìjíríà balẹ̀. Mo kàn máa gbàdúrà fún yín. Mo wá fẹ́ sọ fún ẹni tọ́lọ́run bá gbé síbẹ̀ kó ní ìbẹ̀rù Ọlọ́run. Ìwé tí mo kà níwèé John 4, orí 4 ẹsẹ̀ 4 yẹn, kó gbà wípé ẹ̀mí Ọlọ́run ń gbénú, kó dẹ̀ fi wùwà sí orílẹ̀-èdè yìí, torí nǹkan ti bàjẹ́ jìnnà. Orílẹ̀-èdè Nàìjíríà báyìí, a lè máa sọ̀rọ̀ òdì fúnra wa pé ọ̀tá wa wà lóko ẹrú ni, you know, torí ẹni tó bá jẹ gbèsè, ẹrú ẹni tó jẹ ní gbèsè ni o, you know. Ṣùgbọ́n tí àánú bá dé, Ọlọ́run á san gbogbo gbèsè, èèyàn á kúrò ní oko ẹrú, you know. Ọlọ́run nìkan ló lè ṣe. Èmi bẹ̀ Ọlọ́run fún ẹni tọ́lọ́run bá máa gbé síbẹ̀, pé kí Olúwa Ọlọ́run kó wọnú rẹ̀, kóun náà wá fi rẹ̀ hàn bí ọmọ Ọlọ́run. Bíbélì sọ pé ẹni tó ń gbénú yín ó ju ti ayé lọ. Kó wá ká lè mọ, ká lè jẹ́ kí àmì ìdánimọ̀ farahàn pé ọmọ Ọlọ́run rèé o, ẹni tó ń gbénú eléyìí rèé o. Nítorí náà, ó ṣe dáadáa. At least ẹni tó bá ń gbénú yàn ló máa fọhùn. Kò dìgbà tó máa sọ pé tí èèyàn bá bímọ tó pọ̀ nínú ilé kan, tó níyàwó tó pọ̀, bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe jẹ́ orílẹ̀-èdè elédè púpọ̀, so kò sí bàbá tó bí gbogbo wọn, kò sí bó ṣe máa mọ̀ pé ìdí ó jẹ́ pé òun lòun bí. Ẹni tó bá ti níyàwó púpọ̀, ó ṣeé ṣe kó máa bá báyàwó ẹ̀ sùn níta tí ó lè mọ̀, ó lè má lè bá gbogbo wọn sùn tán, bóyá kò ní nájì, bó bá dẹ̀ ní nájì, bóyá ó ń pẹ́ jù fún kan tí ó dẹ́gbọ́n sára ẹ̀. So from there, àwọn ọmọ mi á wá láti ta, àwọn ọmọ mi á wá nínú ilé. Ṣùgbọ́n èyí tó jọmọ bàbá gangan, inú ló máa fi hàn, ìwà tó bá wù ló máa fi mọ̀ pé bàbá yẹn ló bí.
Èyí tó bá jálágídí ń bẹ̀, ẹni tó ń gbénú ẹ̀ ló máa fi hàn. Bíbélì yẹn fi yé wa pé ẹni tó ọmọ mi, ẹ̀yin má dàbí wọn o, ẹni tó ń gbénú tiyín ó ju ẹni tó ń gbénú ayé lọ, nítorí pé ọmọ Ọlọ́run ni. Tí ẹ̀yin tẹ́ fẹ́ ṣèjọba, tẹ́ fẹ́ gbàjọba sìn, tẹ́ ẹ̀ dẹ̀ máa máa ṣèjọba lórí Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ yín. Ẹ má fi bí ẹ ṣe, ẹ má wúra yín bí alágbára. Ẹ wo ẹni tó ń gbénú yín, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ ọ́. Ẹ jẹ́ á mọ̀ ẹni tó ń gbénú yín. Ẹ jẹ́ á mọ̀ pé ẹni tó ń gbénú yín, ó máa sọ ọ̀wọ́n dọ́run, ó máa sọ ọ̀wọ́n dọ̀pọ̀. Lẹ́nu bodè kan náà ní Nàìjíríà kan náà, tá a ti ń ra bag of rice ní 38,000, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ó máa di 17,000. Báàgì ẹ̀wà tó ti ń di 40 something, ẹ jẹ́ ká mọ̀ pé ó máa di 1850. Báàgì gàrí, tàpò gàrí tí gàrí di góòlù tó ti di tó ń pẹ̀lú equivalent pẹ̀lú góòlù ní gàrí ní ìsìn téèyàn jẹ now, ẹ jẹ́ á mọ̀ ipò máa wálẹ̀ tó jẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Nígbà kan rí ní ọdún púpọ̀ sẹ́yìn, mo lọ sí Kútọ́nù, mo lọ ṣiṣẹ́ ìránṣẹ́, mo dẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ fún bí oṣù púpọ̀ tí Ọlọ́run lò mí, tí èèyàn kan tiẹ̀ tún gbà, wọ́n fẹ́ jẹ́ kí n wálé, wọ́n gba odidi ilé fún mi tọ́nà máa rà. Fún ìdí èyí, Ọlọ́run lò mí. Egbò tán sọ pé ó ti wà fún 16 years, Ọlọ́run wò tán, ó wo egbò yẹn sàn ní 4 days. Ó dẹ̀ sọ kó tó sọ pé 4 days legbò yìí á panumọ́, egbò tó ń kẹ̀ tó ń rùn. Ọlọ́run dẹ̀ wò tán ní 4 days, egbò yẹn dẹ̀ panumọ́, ó dẹ̀ pajúmọ́. Wọ́n fún mi ní owó kan nígbà náà. Ẹnìkan fún mi ní owó Kútọ́nù 1 million. Mo rántí nígbà tí mo gbọ́ ipò fún mi ní 1 million, ah, ẹ̀rù bà mí, mo gbọ̀n, mo ní ẹ́, mo ti dolówó o, mo ti dolówó. Ńgbà mo dé Nàìjíríà, mo ṣe sí bóyá 150, tí n bá gbàgbé, bóyá 150 sí 140 Nàìjíríà nígbà náà. Inú ọ̀tá mi bàjẹ́ ìpè, ah, so 1 million kínní ni mo wá ṣe sí owó Nàìjíríà tí ó, in fact, ìtókù tó wà ní ó jẹrà mọ́lé ní tó kò tiẹ̀ jẹ́ kankan lójú mi. Bẹ́ẹ̀tì ní bá ṣe ń sọ̀rọ̀ yìí, owó ẹni tí èèyàn ti jù tó wó bẹ̀ tún wá owó ló fi ń fi orílẹ̀-èdè dọ́làsì, ó ń ṣakọ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé ni. That's why America ó ń ga ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Tí ìlú kan tó wò lù wọn bá ti ní value, ibẹ̀ lẹ máa ti mọ̀ pé orílẹ̀-èdè yẹn orílẹ̀-èdè akẹni. Now ní Nàìjíríà nísìn, owó Kútọ́nù, ah, dérí àkárù kárì máa ṣe dèrè bàbá, ah, múra kásá, ó dùn mí bí ìgbà tí kí bàbá gbé mi kó rán mi níṣẹ́ láti di president orílẹ̀-èdè kí n wá lọ ṣiṣẹ́ náà. Ṣùgbọ́n iṣẹ́ wòlíì la yàn mí fún báyìí báyìí, mi lè sọ lá o. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ ṣàtúnṣe. Ẹ má jẹ́ kí àtẹ́lẹsẹ̀ máa yọ irun jáde kí orí máa wá kó kọ́tà. Ẹ́ n tí ò possible, wọ́n ti fẹ́ jẹ́ kó possible. Wọ́n ti fẹ́ kí orí máa kó kọ́tà, kátẹ́lẹsẹ̀ máa ríran. Ojú tó wà lágbárí òun ló ń jẹ́ kátẹ́lẹsẹ̀ máa tẹ̀nà. Bẹ̀tì nísìn kò fẹ́ yé mi mọ́. Ẹ jọ̀ọ́, mi ń fẹ́ dárúkọ ẹnikẹ́ni tó ń bá gbé síbẹ̀. Ẹ ṣe dáadáa. Ẹ wo, ẹ proof ẹni tó wà nínú yín. Ẹ jẹ́ ká mọ̀ yín. Ẹ jẹ́ ká mọ̀ yín pé ọmọ orílẹ̀-èdè yìí ni yín. Ẹ jẹ́ ká mọ̀ yín pé bàbá ló gbé yín síbẹ̀. In fact, Ọlọ́run ló sọ yín di aṣẹ́gun. Ipe kò ń ṣe wùrùwùrù rárá. Ẹ proof ẹ gbé bàbá ló gbé mi wá síbẹ̀.
Ntọ́ dẹ̀ gbé mi wá síbẹ̀ láti ṣe, máa ṣe. Àti experience ibi, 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 àfẹ́ experience ibi mọ́. Bẹ́ẹ̀ ni a fẹ́ bẹ̀rẹ̀ sí experience ihun re. A fẹ́ máa pàtẹ́wọ́ pé we have a good president, ẹni tí ẹ̀mí Ọlọ́run alààyè ń gbénú ẹ̀, ẹni tó bá ń fúnni lóúnjẹ tí ò tún fúnni lọ́rùn. A fẹ́ experience ẹ̀. A fẹ́ experience ẹni tó máa mú wa kúrò lóko gbèsè àti àìní tí ọ̀pọ̀lọpọ̀ ti fi jà wá. A fẹ́ experience ẹni tọ́lọ́run fún ní ọgbọ́n, ẹni tó proof pé ọ̀jọ̀gbọ́n lòun. Ọgbọ́n lèèyàn fi ń kọ́lé, ọgbọ́n lèèyàn fi ń ṣe gbogbo nǹkan, ọgbọ́n lèèyàn fi ń ní dúkìá. Ẹni tó fẹ́ proof pé ọgbọ́n ni Ọlọ́run fún mi ní ọgbọ́n láti darí yín, màá dẹ̀ ṣe ètò kí gbogbo nǹkan kó wà lálàáfíà. Àfẹni tó máa máa ránró, àfẹni tá a ránró, lágbájá ló bú mi, lágbájá ò sọmọ ẹgbẹ́ mi. Ẹ rántí, gbogbogbò wọn náà lọmọ Nàìjíríà. Béèyàn méjì bá gbá bọ́ọ̀lù, ẹnìkan náà là go. Tán bá gbá draw, á gbá penalty, ẹnìkan náà ló máa tún go síbẹ̀. Tán bá ṣe tán, wọ́n jọ máa jẹun lẹ́yìn tó bá kú lórí fídì, wọ́n á jọ gbàdúgbò ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tọ́lọ́run bá gbé síbẹ̀, má jẹ́ káwọn ìgbìmọ̀ kan darí yín. Ihun tó nágbára jù tẹ́mi Ọlọ́run sọ, ẹ jẹ́ kí iná dúró. Ẹ má jẹ́ ká máa gbọ́n jẹnẹrétọ̀ lé nílùú tó ní olórí rere. Ẹ jẹ́ kí iná, ẹ jẹ́ kó dúró. Ẹ jẹ́ kí oúnjẹ wà. Ẹ má jẹ́ kán máa ṣe títì kan ṣo lẹ́ẹ̀ní ọdún ọdún, títì kan ṣo lẹ́ẹ̀mẹ́ta kí president or governor kan tó lọ. Títì tó bá ti ṣe lẹ́ẹ̀kan, kó lo president méjì sí mẹ́ta. Ẹ fi òtítọ́ ṣe gbogbo nǹkan. Ẹ gba contract òtítọ́. Ẹ má jẹ́ pé kán sọ̀rọ̀ contract ká máa fetí gbọ́ billion, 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 trillion, kẹ́ ẹ sọ gbogbo ọmọ orílẹ̀-èdè di hooligans, kó má ṣiṣẹ́. Ẹ jẹ́ kí company kó wà, kó pọ̀ ju àwọn ọmọ lọ, kó kúrò ní yahoo. Kẹ́yìn náà fúnra yín hàn pé ẹ kì í ṣe president yahoo, kó má sí àwọn tó máa máa ṣègbè. Ẹ rántí pé ọ̀dọ́ pọ̀ country, àwọn ọ̀dọ́ dẹ̀ ń ṣègbè lọ. Ẹ dẹ̀ rántí pé ẹ̀yin náà bímọ. Kò dẹ̀ sẹ́ni awáyé tí kì í kú, kò dẹ̀ sẹ́ni tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nígbẹ̀yìn òun. Nítorí náà, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aṣíwájú tọ́lọ́run fẹ́ lò báyìí báyìí, ìmọ̀ràn tèmi sí yín nìyẹn. Ọmọ yín ni mí, ọ̀rẹ́ yín ni mí, wòlíì orílẹ̀-èdè yìí ni mo jẹ́. Ẹ gbọ́, ẹ hùwà tí Ọlọ́run máa yọ́nú sí yín. Àwa ti gbàdúrà fún yín, Ọlọ́run dẹ̀ ti gbàdúrà. Àdúrà yín tó wá gbà náà, ẹ má fojú ẹ̀ pọ́nlẹ̀, ẹ má jẹ́ ká máa regret. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Ọgbọ́n, ìmọ̀ àti òye mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀mí mọ́ Ọlọ́run á gbé wọ̀ yín. Gbogbo yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ̀mí ìrònúpìwàdà, ẹ̀mí rọ́rọ́rọ́rọ́. Èmi náà ṣe báyìí nígbà tèmi, mi ì ní gbà, ẹ̀mí yàn ní wọnú yín. Gbogbo ẹ̀mí tó máa ń ba mínísítì, ẹ wò, gbogbo ẹ̀mí tó máa ń ba ẹ̀sìn jẹ́, ẹ̀mí tó ń bá ẹ̀sìn jà, ẹ lọ mú kúrò lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ kí ẹ̀sìn kó gbilẹ̀. Ẹ má sọ pé ẹ̀sìn kan ni kó wà o. Kí mùsùlùmí wà, kí Kírísítẹ́nì wà, kí ìṣẹ̀ǹbáyé dúró. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe o. Ẹ jẹ́ kí ẹ̀mí kó káwọn èèyàn kọ́kàn gbàgbọ́, torí Jésù tá à ń sọ yìí, ó wà ní gbogbo ẹ̀sìn lágbàáyé. Kò ń ṣe nu Kìrìsìtẹ́nì nìkan ni Jésù wà. Yísà ni nínú mùsùlùmí o, ó lórúkọ tó ń jẹ́ nínú ìbílẹ̀ o, àti nínú gbogbo ẹ̀sìn lágbàáyé. Fún díẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ọba yín, ẹ jẹ́ kó ba lórí ohun gbogbo fún rere.
Ẹ má jẹ́ kó ba fún búburú. Mo gbàdúrà gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Mo fi program yìí, mo fi súre fún yín níbikíbi tẹ́tí. Ah, àwọn èèyàn ṣe làálàá, àwọn èèyàn ṣe làálàá, àwọn èèyàn ń pè mí láti Canada, America, London. Wọ́n ń pè mí, ẹ jẹ́ ẹ gbàdúrà, ẹ jẹ́ kí Yorùbá ṣe káwò, ẹ jẹ́ kí Yorùbá ṣe káwò, ẹ jẹ́ kí Yorùbá ṣe. Pásítọ̀, ẹ gbàdúrà, àmọ̀ Ọlọ́run lóyún, ẹ jẹ́ kí ẹ jọ Yorùbá tẹ bá débẹ̀, ẹ ṣe rere o. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látòrí yín, torí Yorùbá kan tún ṣì ń bọ̀ tó máa tún ṣe rere. Ẹ jẹ́ kí ó bẹ̀rẹ̀ látòrí yín. Ẹ jẹ́ kó sọ nípa tí tẹ́ ẹ bá wá àti tẹ́ ẹ bá lọ, kí a kàn sọ pé ẹ̀yin lẹ sọ àlàáfíà kalẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo gbàdúrà lórílẹ̀‐èdè Nàìjíríà, àlàáfíà Olúwa kó sọ̀ kalẹ̀, kí gbogbo ẹ̀yin tẹ́ máa débẹ̀ kẹ́ ẹ fi rọrùn débẹ̀. Gbogbo ìjì àti gbogbo ariwo tó ń kó lè fẹ́ máa ṣẹlẹ̀, kọ́run kó panu ẹ̀, kó go Ọlọ́run kó farahàn. Nàìjíríà is a new country. Amen.
Amen, amen. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ti di orílẹ̀-èdè tuntun. Ẹ gbọ́dọ̀ tí wòlíì sọ ṣe ti gbọ́. Ẹ jẹ́ ká mú ẹ̀kọ́ ń bẹ̀, ká tẹ̀lé ohun tí wòlíì sọ, kí orílẹ̀-èdè kó lè bá rọ gbogbo wa lára, ká lè bá rí mùdùnmúdùn Nàìjíríà jẹ. Ìjọba tuntun ó dọwọ́ yín. Ìkìlọ̀ ìmọ̀ràn lẹ ti gbọ́ látẹnu wòlíì yẹn. Wòlíì, ẹ bá sọ nọ́mbà yín fáwọn èèyàn ká máa lọ.
Ẹ pè mí sórí nọ́mbà yìí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, màá tún gbàdúrà fún wa, àti pé ẹ mọ̀ pé Ọlọ́run rán mi wá nítorí ògo message mi lórílẹ̀‐èdè ayé yìí, nítorí ògo àwọn ènìyàn, orílẹ̀ ògo Nàìjíríà, orílẹ̀ ògo àwọn ọmọ Nàìjíríà, orílẹ̀ ògo ẹnikẹ́ni lágbàáyé tí wọ́n bá ti mọ̀ mí, ògo yín gbọ́dọ̀ dára. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa. 07036038757 àti 09135642057. Nọ́mbà náà nìyẹn, yóò sì dára fún wa.
Àmín, àmín lórúkọ Jésù. Ó dára fún gbogbo wa. A tún ń lọ lọ́sẹ̀, a tún padà lágbára Ọlọ́run. Gbogbo rere gbogbo lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.